Ìfẹ́olúwa tó ń fi ayédèrú físà lu jìbìtì há làbújá. Ṣìkún báyìí lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú kúmọkùmọ, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, tẹ géńdé-kùnrin ẹni ọdún 32 kan tí wọ́n sọ pé kò níṣẹ́ méjì ju kó máa fi ìwé ìrìnnà tí a mọ̀ sí físà láti máa fi lu àwọn tó fẹ́ẹ́ rin ìrìn-àjò lọ sókè òkun ní jìbìtì. A gbọ́ pé gbogbo àwọn tó bá ń fẹ́ láti rin ìrìn-àjò lọ sókè òkun, yálà láti lọ́ọ́ máa ṣiṣẹ́ tàbí láti lọ́ọ́ kàwé níbẹ̀ ni wọ́n sọ pé géńdé-kùnrin náà, Enoch Ìfẹ́olúwa Ògúngbàmígbé, máa ń lù ní jìbìtì. Ọjọ́ Etí tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá yìí la gbọ́ pé ọwọ́ pálábá Ìfẹ́olúwa ṣẹ́gi ní òtẹ́ẹ̀lì Transcorp tó wà nílùú Àbújá. A gbọ́ pé níṣe ni Ìfẹ́olúwa gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ ẹnìkan tó sì lóun fẹ́ẹ́ bá a ṣe físà orílẹ̀-èdè Canada, ṣùgbọ́n tó jẹ́ pé jìbìtì ló lu ẹni náà. Ní ohun tá a gbọ́ pé ó lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn òṣìṣẹ́ àjọ EFCC létí, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀ kó tóó di pé ọwọ́ pálábá ẹ̀ ṣẹ́gi. Nígbà tọ́wọ́ máa tẹ Ìfẹ́olúwa, a gbọ́ pé níṣe làwọn òṣìṣẹ́ àjọ EFCC dọdẹ rẹ̀, wọ́n sì pè é wípé àwọn ní iṣẹ́ kan láti gbé fún un àti pé kó pàdé àwọn ní òtẹ́ẹ̀lì Transcorp. Lójú ẹsẹ̀ ni wọ́n lóun náà ti gbéra lọ síbẹ̀ láì mọ̀ pé ibi tí ẹ̀pa kò ti ní bá ọ̀rọ̀ mọ́ fóun ni. Wọ́n ní bó ṣe débẹ̀ ni wọ́n ti gbá a mú. Àjọ EFCC nígbà tí wọ́n ń fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ sọ pé Ìfẹ́olúwa yóò fojú ba ilé-ẹjọ́ láìpẹ́.